Na so I hear say they give Bobrisky best female dress of the year for movie. Ṣé na woman? No be artificial. Èèyàn tó ṣèdí, man wey do yansh, wey do breast. Now, all those ladies, fine fine ladies wey dey act movie, ẹ rí wọn fún l'award. Èwo nínú yín ló fún ọkùnrin ní award tó pè ní obìnrin? Bobrisky na man now, àbí? Bobrisky kò ní bọ́bì, ó fowó ṣe bọ̀bí ni. Bobrisky kò ní dì, ó fowó ṣèdí ni. Ah, ẹ ti bayé jẹ́ o, ọ̀run mòru. Now, wetin all those small small children, our tomorrow. Now dem come dey hear say the man dey do yansh, man dey turn to woman, come dey give am award. Ah, ṣé wáyé ni? Ṣé bàbá ayé jẹ́ ni? Ẹ̀ wáyé ni? Àwọn tó yẹ kẹ́ ẹ rán lẹ́wọ̀n yìí fún ọ l'award, ẹni tó yẹ kẹ́ ẹ tì mọ́lé, kẹ́ ẹ sólókùn, kẹ́ ẹ sólókùn pa. Èèyàn tó ọkùnrin na man no go do breast. Èèyàn tó lóko, ó lóko nídìí, ẹja sí wòwò, ó lóko. Ẹ fún l'award obìnrin. Ṣé yá wèrè ni àbí wèrè ló yá yìí? Are you acting movie in drama in real life? Àbí what are you doing in your life? Are you acting drama in real life? Ẹ má máa act movie in real life. Ẹ ti ṣe movie yẹn ọ̀tọ̀. Premiere. Ẹ wá lọ fún ọkùnrin tó lóko tó fi owó ṣòbò.
Olórí burúkú ológun àná á ṣí èrè. Èmi jẹ́ àwọn olórí burúkú tó ń gbé kiri ni, àbí jẹ́mi, àbí mi jẹ́ olórí burúkú tó ń fún lówó ni? Ayé jẹ́ máa bàjẹ́ ni. Ayé ìyá ẹ̀, bàbá ẹ̀, gbogbo yín ẹ máa ṣòfò ni. Olórí burúkú dátidàti á ṣí èrè. Èmi á gbé ìyá ẹ̀, ọ̀dírí ẹ̀ mọ́. Màá gbé ìyá ẹ. Níbo ló ti lọ? Ṣèbọ́ gbé ọtí ẹ̀ mọ́lẹ̀, ọ́ release ẹ ni. Èmi á gbé ìyá ẹ, ọ̀dírí ìyá ẹ̀ mọ́. Àbúrò burúkú ni ẹ. Ta ló ń bá fà ó ní jèrè. Èmi já àwọn ibi tó ń gbé, èmi gbé ní Pinnock mò ń gbé. Lọ Google iye tó ń ta Pinnock, ilẹ̀ ń Pinnock over 460 million. Àbúrò burúkú yàrá ìyá ẹ̀. Èmi já ibi tó ń gbé tó ó dàbí ó ṣà ni. Kò ní da fáwọn tó ní ẹ, kò ní da fáwọn tó bí ẹ. Ó ní jèrè àwọn ọmọ tó bí. Nígbà ọ̀rọ̀ yóò tiẹ̀ pọ̀, ó dá sí, ọ máa kú, ọ máa ṣọkú mọ́ ẹ lójú ni. Àṣìírò olórí burúkú orí mi tí mo bọ́ sí Polanco, Polanco sign mi. Olórí burúkú ara ẹ lọ sẹ́ni DM sí wọn kọ́ sign yẹn. Olófo aláyé bàjẹ́, ìkan wọ̀ ọ̀lẹ́ tí bá ráyè títí ẹ máa wú ẹ, máa tún gbé ìyá ẹ. Ó ní kúre. Àwọn ọmọ tó ń bí, tó ń bí kiri, tó ń bí, tó ń bí kiri, tó lè tọ́ wọn, ọ máa ṣókú mẹ́ lójú ni. Aláyé bàjẹ́. Àwọn ọmọ billionaire sọ̀rọ̀, àwọn ọmọ gidi sọ̀rọ̀, àwọn ọmọ ghetto, àwọn ọmọ get inside bíi tiẹ̀ náà sọ̀rọ̀, àwọn ọmọ dirty boy bíi tiẹ̀ olóorun tó kì í fọnu ó ń sọ̀rọ̀. Ìyá ìjẹ́ máa gbé ẹsẹ̀ gbẹ̀yìn ni.
Ìyẹn ìwọ Bobrisky ọlá àbàtì ẹ jẹ́. Where you wan send me go where I never go? You dey mad? No be you dey do bad thing? No be you dey fuck man to man, dey fuck, you dey use your dick? God create you, you have dick. Brother, you are my brotherhood, you have dick. Bro, you turn yourself to woman, you are now fucking man to man. Are you fucking crazy? Ogun kill you, Bobrisky. Ó máa ṣẹ̀wọ̀n abóyá wèrè. Me, I'm uploaded. Mo máa cast you, I will cast you, I will casted you. Ipe o máa ń dòdì ni. God create you, na man you be. Olórí burúkú. Ó ní jèrè. Olórí burúkú adódì. You use money do Bobrisky. You use money do yansh, money do face. Come go collect best female. Sóbìnrin ni ẹni. Jẹ́kọjá ẹsí wòwò, ṣo lè sígẹ̀? Can you gbẹ́gẹ̀ sí ni? Can you open your chest? Olórí burúkú abirùn. No be abirùn ló yẹ. Yansh no be yansh dem dey fuck wey dem dey give you money ni àbólórí burúkú ni àmọ́ kọ́ọ̀sì ọlọ́pàá máa gbé ẹ. Who you know? People wey you know wan know me. Me, I'm a star. I'm a hero. I'm a man. Manhood. I have my manhood. Brotherhood. I don't change myself. So I'm proud of myself. I'm a man. I'm a guy. Abolórí burúkú, you call me dirty nigga? Olórí burúkú, no be you dirty. Your mind dirty. Olórí burúkú devil. Angel of angel send àwọn angel of devil lọ send ẹ̀ wá. Devil, devilish. Bobrisky devilish. Kí ni àwọn ọ̀ràn àwọn ọmọ ẹ fẹ́ máa sọ olórí burúkú? Man wey turn himself to woman come go collect woman award, ó ti káàsì. Ó fowó ṣòbò ni àtò okòlówó ẹ̀ ń díẹ̀.
Burúkú ni yàrá ìyá ẹ̀, ìyàrá ìyá tó bí ìyá ẹ̀ lórí burúkú ni. Jẹ́ ẹ sọ bóyá lórí burúkú ọmọ, jẹ́ ẹ sọ fún ẹ lẹ́ni àwọn ọmọ tó bí òótọ́ wọn. Ṣẹ̀bẹ́ ṣẹ̀bí kan ìyàwó lára àwọn ìyàwó ẹ̀ sì jáde tó sọ pé 150 lórí burúkú ọmọ òfò ara ẹ ló send láti bí oṣù mélòó. Àláyé ẹ̀ ti bàjẹ́, ayé ẹ̀ ti ọ máa pa ẹgbẹ́ yìí ni kọ́ déètì ní sílẹ̀, ọ máa pa ìjà ẹgbẹ́ yìí ni, ọ máa pa ibi ẹran ni. Olórí burúkú ní pé wọ́n ọ̀tọ̀ ẹni, ó ní pé gbogbo ẹnu fẹ́ máa bá sọ̀rọ̀ ẹni àwọn ni èèyàn kan máa kọ́ ẹ lọ́gbọ́n.
Lórí burúkú, ọmọ òfò, òré yín ẹ̀ bó ṣe rí ni. Ọmọ ọdún mélòó ni ẹ? Ọmọ ọdún mélòó ni ẹ téyàn ti rí bẹ́ẹ̀ yẹn? Igbó ti ba yí ẹ jẹ́. Àwọn ẹgbẹ́ yẹn ya tattoo gidi pẹ̀lú owó gidi. O tattoo ara ẹ, o ò lówó gidi náà. Wọlé tó ń gbé, ó dàbí ilé shrine, ilé tó ti ń ṣoògùn, ilé tó ti ń ṣoògùn. O ò ní kú síbi táṣọ ẹ wà, o ò ní jèrè. Ipe ọ̀rọ̀ yóò tiẹ̀ kùn ẹ̀ lọ síbi tó wà ní kò ti report ibi tó bá wà ní.
Na me you wan drag? If you drag me go anywhere, we go settle am. You dey hear? Na you dey go lock. Ìwọ ẹran okùn, ẹran okùn tó yẹ kó so lókùn pa. Bobrisky, ó yẹ kó so yẹ lókùn pa. Ó wà náà tó bá yẹ jẹ́ olórí burúkú. Can you gbé Gẹ̀ẹ́sì ni? Who born you? What's your surname? Give us your date of birth. Mo see whether na man abi na woman you be. Ogun kill you. One go say you go call, you go call me make dem go lock lock you. Àwọn olórí burúkú ni ẹ. People wey you know dey fall for me. I want people wey you wan know. I'm a star. Star don't beg me. Olórí burúkú, did I message you? You message me, you go post. Olórí burúkú, you go collect woman award, na im make me fire you. Wan spoil life.
Mò ń bàjẹ́ lọ́wọ́ kò wọ́n bí ìyá ẹ̀dá lọ sí Àbújá, lọ report mi. Mò ń bàjẹ́, mò ń bàjẹ́ náà nìyẹn. Ó yá, lọ report mi. Mò ń dúró díẹ̀. Ó kàn rojọ́, ó kàn send voice note ni. Èmi àwọn block ìyá ẹ̀dá nù sìn. Ṣé mo follow ìyá ẹ̀ ni? Wọ́n ló follow mi náà, mo mọ ìyá ẹ̀ rí náà. Wọ́n ló follow mi náà, kò ní jèrè. Lọ report. Ó dáa, mò ń bàlùjẹ́ àbí mò ń bàtà jẹ́, mò ń bòde jẹ́? Lọ report. Tó bá report, ò ní kúre. Wọ́n máa gbé ẹ̀kú ẹ̀ wá sílé, wá sùn, wá sí ẹ̀ ni. Olórí burúkú máa ń ṣàǹfààní. Ìwọ lọ́rọ̀ lẹ́nu ni, ìwọ lọ́rọ̀ mi lẹ́nu náà, ìwọ àṣìírí.
Ìyàrá ìyá ẹ̀ Bobrisky jẹ́ gbé ẹ débẹ̀. Are you married? Who marry you? Who born you? Post your surname. Post your mother, post your father, post your relative. Ogun kill you. Are they proud of you? I'm proud of myself. My family are proud of you. Ogun kill you, Bobrisky. I'm proud of my family. Ọmọ ìyàwó tí mo ní, ọmọ tí mo ní, ọmọ investment mo ní, ọmọ investor ní à. I'm not a mugun. Ogun fẹ́ pa ẹ́ ṣá. God don bless mugun forever. Bá tiẹ̀ pè mí mugun àbọ̀lọ́ fẹ́ bá tiẹ̀ jẹ́ ni. Come, I come from the trenches. I'm a king. I have money. I dey among the richest. Àbọ̀lọ́yìn burúkú ni ẹni. Where are you? Ta ló mọ̀? Ọgbẹ́ni ọmọ jẹ́yẹ́ ló kọ́ ọmọ nà yẹ́ ẹ̀pá máa táyà sí wọ́wọ́ ẹgbẹ́ni tó kọ̀ wá. Gay ni ẹ, gay ni ẹgbẹ́ ni Bobrisky, gay. You are a gay. Ẹ̀kẹ́lẹ́ ìbúkú ni ẹni, you are a gay. Tàbá mú ìyá àmà nà yẹ́ ẹ̀pá. That place inside the yesterday. Àmà táyà sí wọ́wọ́ ni. Tàbá boko di àmà nà yá ẹ̀pá wọ station ni. Sọgbọ́, any day wọ́n see you, Bobrisky. Tàbá bá ọkọ.
Igbe ò ní gba èsì voice note yẹ. Àbólórí burúkú ni ẹ. Bọ́ lọ́ ti bí ẹ, bọ́ lọ́ ti tó ẹ. Ìyá wo ló tó ẹ? Ìyá wo ló bí tó tọ́mọ òfò, tó tọ́mọ òṣì, tó tọ́mọ játijàti, tó tọ́mọ abirùn? Ibo ni olóòṣì èrè lọ́mọ ni? Èmi gan ò gbádùn. Mo ṣe lọ́ bí mi sí ibo lọ́ bí ìyá ẹ sí? Àbólórí burúkú ni tó dáa package lórí Instagram, tó dáa package. Ò ní kúre, ò ní kú síbi táṣẹ wà. Àwọn ọmọ ẹ máa kú lójú ẹ ni. Ó máa fọwọ́ ẹ gbé gbogbo àwọn ọmọ ẹ sìn ni. Ipò ó sẹ̀ wá tọ́ mi wá bá mi yẹn, ikú ló máa gbẹ̀yìn láyé ẹ, ọmọ òfò eléyìí rúnrún.
Ìyálà ìyá who follow you? I mistakenly follow you ni mo rò pé bò ní ẹni. Èmi jẹ́ àwọn òkè bóyá bò ní lágbègbè èmi ò mọ̀ pé wọn pè Bobrisky àyè ní ibi òbó. Mo rí ẹ tó wọ pátá lásán tó wọ òbò òbò lèmi pè yẹ àbúrò ìbùkún ni ẹ lọ sí Àbújá. We na Abuja boy, who no know us for Abuja? I start my career in Abuja, my music. I do music for living. Tó ń gbọ́ ògùn fẹ́ pa iṣẹ́ mi music ṣá, ọlọ́fẹ́ bá ti yẹ ẹ jẹ́ ṣá. Ṣèbẹ́ nọ́bì Abuja dà àwọn sọ́kè àwọn òkè ọ̀nì máa ń dọ́ díẹ̀ àmọ́kàṣẹ́. Àwọn ọ̀gá ló máa ń dọ́ díẹ̀ àbí? Òkè I don't know people. Àwọn ọ̀bà yẹn jẹ́ pé you accept say you dey spoil life. Àmọ́ yẹn lẹ́wọ̀n. Say you accept say you dey spoil man, you dey spoil man, òǹdòdì òǹdòdì onídìí. Ọmọ àwọn ẹlẹ́wọ̀n. Sọmọ pé you don accept say you dey spoil man to man. Oya, no worry. Abuja tó náà mọ̀ ẹ́ wọ́n ah, okay, you know people for foreign, they know you for London, America.
Olórí burúkú, ó ṣe unfollow mi, ó ṣe unfollow, ọ̀rọ̀ dùn. Olórí burúkú, ajá ti jà tí mi ò follow ẹ because mi ò lè follow ẹranko. Ẹranko ní ẹ̀ náà, ó ní dọ̀tí ni ẹ. Olówó lọ́wọ́ lọ́wọ́, mọ́tò wo ló ń wà? Ṣó ti rówó ra G-Wagon 250 million? Ṣó ti rí owó ra G-Wagon 2020 latest G-Wagon 240 million, 250 million? Ṣó ti rówó ra? Wọ́n bí ìyá ẹ̀dá. Gbogbo ilé ẹ̀gàn ò tó yẹ bẹ́ẹ̀, ilé tó ń sùn gan ò tó bẹ́ẹ̀. Olórí burúkú, ọmọ òfò, ìwọ fún máa sọ̀rọ̀ sí èmi, ìwọ ọmọ játijàti. Mo ti bẹ́ẹ̀ screenshot, follow mi, ẹ̀ máa bẹ́ẹ̀ post sórí page mi. O follow mi ni mi jẹ́ follow ẹ̀ padà. Mi lè follow olóorun ara ẹ̀. Ó dọ̀tí, olóorun ni ẹ́, olófo. Ó fún mi ní best female dress. Lọ́pàá ẹ̀, lọ́ fokùn sí ìyá ẹ̀ lọ́rùn kó lọ́pàá.